Kí ló dé tí ọkàn ẹ̀ ń fà síbìnú tó tó báyìí? Má má jẹ́ kí ọ̀rọ̀ Kúdẹ̀rín jẹ́ kó ṣìwàwù láàrin àwọn èèyàn ẹ̀.
Mo sọ fún yín kí n tó yọ̀dà Kúdẹ̀rín sódì ayé. Mo wí fún yín.
Àmọ́ ó ṣàní májẹ̀mú tó di ìwọ àti èrè òrìṣà yín mú kò ṣeé yẹ̀ ẹ́.
Yèyé ọ̀run, ṣé yìí ti gbàgbé wípé Elédùmarè fún àwọn adarí oorun kan láṣẹ láti ṣe ìpínyà láàrin ọkọ ọ̀run àtaya ọ̀run ni?
Bí Elédùmarè ṣe fún àwọn lágbára ló fún àwa náà lágbára. Kódà agbára titi wá ju titi wọn lọ nítorí wípé àwa ò kí ń dalẹ̀. Àwa la wà nígbà fún wọn láti bà májẹ̀mú náà jẹ́ nítorí wípé májẹ̀mú ju májẹ̀mú lọ.
Ìrírí